Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Ajé. Gbogbo apátápátá la máa kúrè ajé jẹun. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Ẹ báwo ni òpin ọ̀sẹ̀ ṣe rí lọ́dọ̀ títí yín? Láti ọjọ́ Friday ládágbére fúnra wa lórí ètò Ká Ṣàlàyé wípé tó bá máa dọjọ́ Ajé, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àtúmọ̀ àríra wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa tójú tó rójú tó ń gbóhùn lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá. Ó dá mi lójú pé ẹ̀ ń jẹ́ gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan ìta mú wa sójú wòran yín. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá kúkú ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, iná ò ní tọwọ́ yín. A dúpẹ́ púpọ̀ fáwọn ìfẹ́ tí ẹ ní sí wa ní gbogbo bí tẹ́ ti wá ń wò mí káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Báwo làdúgbò yín ṣe rí nípa tòṣèlú ni, nípa ti okòwò ni, ẹ̀ṣúwó náà ni, àlàáfíà ni? Ọlọ́run Ọba nìkan ló lè ṣe lè ní àṣepé fún gbogbo wa, ṣùgbọ́n àyíkáyè tá a bá wà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ojútùú ó ti dé bá gbogbo nǹkan tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run fún, yálà fún ara tiwa ni àbí fún orílẹ̀-èdè àbí pàápàá jùlọ fún ẹbí wa. Ọlọ́run Ọba á bá wa dá sí lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí ni mo fi kí wa lẹ́ẹ̀kan sí lórí ètò Ká Ṣàlàyé. Ọ̀rọ̀ ìyànjú ráńpẹ́ tí mo ní kí n kọ̀ọ̀kan fún wa nìyẹn. Ibi la fẹ́ gbà wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó dá mi lójú pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun náà, ẹ máa gbọ́, ẹ ti máa gbọ́ ròyìn oríṣiríṣi bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa ti òṣèlú àti súnmọ́ ìgbà tá a tún máa di ìbò ìyẹn ààrẹ àti gómìnà. Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ kan, wọ́n máa ṣe ìdìbò wọn ní ọdún yìí, èyí tá a pè ní gàtìgàtì gàtàgàtà staggered election, nítorí pé nígbà tán dìbò gbogbogbò nígbà náà lọ́hùn, àwọn gbéra wọn lọ ilé ẹjọ́. Ẹni tó wọlé, ẹni tán nípò wọlé tán ló jáwé olúborí, àti ẹni tí ó rò pòun lòún wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí gbéra wọn lọ ilé ẹjọ́. Wọ́n fà á títí títí nígbà tó yá, ilé ẹjọ́ dá ẹni tó wà lórí àlééfà lẹ́bi pé ìbò tó fi wọlé, màkàrúrù, ayédèrú ni. Ẹni tó yẹ kó wọlé gangan, wọ́n wá gbé síbẹ̀. Eléyìí ló fà á tó yẹ pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti àwọn aṣojúṣòfin míì, ìdìbò máa ń lọ níbẹ̀ nígbà míì náà tí wọn kì í fi ń ṣe ti gbogbogbò tá a máa ń ṣe papọ̀. Ṣùgbọ́n ní ọdún yìí ní 2022, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn máa ṣe títí wọn. Àjọ INEC tó ń rí sí ọ̀rọ̀ ìdìbò, ó ti nà ń bẹ́ẹ̀ ní ti pé kíni bí ọ̀rọ̀ ìdìbò ṣe máa lọ, pàápàá jùlọ ti ìpínlẹ̀ Èkìtì. Ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n ṣe congress. Congress tán ṣe náà ni wọ́n fẹ́ yan delegate tó máa dìbò yan ẹni tó máa ṣe agbátẹrù aṣojú ẹgbẹ́ wọn nínú ìdìbò lọ sí ipò tí ó ga jùlọ ní ìpínlẹ̀ náà, ìyẹn ti gómìnà. Nígbà tí wọ́n dìbò náà ní ìpínlẹ̀ Èkìtì, níbi wọ́n fẹ́ yan bíi delegate bíi láti ẹkùn wọ́ọ̀dù wọn bíi 177 láti fún ìpínlẹ̀ náà, ìyẹn ẹgbẹ́ PDP náà ṣe congress wọn ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ṣùgbọ́n gbà tí èsì máa fi jáde, ariwo ti ń lọ lọ́tún lósì pé màkàrúrù màdàrú ó wà ń bẹ̀, ìpè àwọn ò gbà, pàápàá jùlọ àwọn lára àwọn tí wọ́n fẹ́ díje lọ sí láti di gómìnà, wọ́n fẹ́ bọ́ sórí ipò tí bàbá wa Káyọ̀dé Fáyẹmí tó wà ń bẹ̀, Dr. Káyọ̀dé Fáyẹmí tó wà, wọ́n fẹ́ bọ́ síbẹ̀. Ìkan lára àwọn tí wọ́n díje òun ni ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà rí, ìyẹn Ṣẹ́gun, Chief Ṣẹ́gun Òní. Wọ́n gbà kan jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n wà lára àwọn tí wọ́n fẹ́ díje, ṣùgbọ́n náà wà lára àwọn tó sọ pé ètò ìdìbò láti yan aṣojú delegate ní Congress tí wọ́n ṣe, wọ́n ní màkàrúrò ni wọ́n láwọn ò gbà bí wọ́n ṣe ṣe ètò náà, wípé màdàrú ẹ̀yẹ́ká ló lédè tìgbàlódé ọlọ́jọ́rọ́ ó pọ̀ ń bẹ̀. Kí wá ṣàwọn nìkan ni wọ́n fara mọ́. Professor Kọ́lápọ̀ Olúṣọlá, àwọn láwọn náà fara mọ́. Sẹ́nitọ́ Bíọ́dún Olújìnmí, àwọn náà ní àwọn ò fara mọ́ ètò ìbò tí wọ́n ṣe ní òpin ọ̀sẹ̀ láti yan àwọn tí ó fẹ́ wọlé, tó fẹ́ díje, tó fẹ́ ṣe flag bearer ẹgbẹ́ àwọn. Eléyìí ni àníkàfi tó wa létí. Tabadẹ̀ tó ń wò náà gbọ́n tí wọ́n láwọn ò gbà yìí náà, ẹ má gbàgbé ẹni tó jẹ́ alága fún Congress yìí, ó jẹ́ gómìnà láti ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn Udom Emmanuel. Èdè kíkú ṣe pé èdè Yorùbá náà jọ ń sọ, ṣùgbọ́n tí ó jẹ́ kán fi máa yàn bẹ́ẹ̀, ẹgbẹ́ kan náà ni wọ́n jọ wà, ló fi jẹ́ pé wọ́n yan ènìyàn kó wá jẹ́ ẹni tó máa mójútó bí adarí gbogbo iṣẹ́ tó jẹ́ alága fún tó máa ṣe kínní. Ṣùgbọ́n àmọ́ bí tí wọ́n máa bá dé, torí ọ̀pọ̀ ọ̀sẹ̀ náà ni wọ́n dìbò náà ni wọ́n náà ṣe iṣẹ́ tí wọ́n sọ yìí. Òpin ọ̀sẹ̀ ni wọ́n ṣe, àti àmọ́ bí wọ́n ṣe máa yanjú ẹ̀ sí, bóyá máa pera wọn, bára wọn sọ̀rọ̀ pé ní sùúrù, má ṣe báyìí, fọkànṣẹ́ ẹ̀pẹ̀ láṣẹ Ọlọ́run ló máa rí ayọjú síbi tí ó dára àti lè sọ. Ètò tó dàbí ẹ̀ ni pé ká lọ sí ìpínlẹ̀ ìlà oòrùn látọ̀dọ̀ ọmọ bàbá wa tó wá láti ìlà oòrùn. Tẹ́ bá gbàgbé ọ̀rọ̀ Nnamdi Kanu wà nílé ẹjọ́ tí wọ́n gbé lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà tó bá ti nígbà tí adájọ́ bá ti ní kó farahàn. Àwọn ẹ̀yà kan, àwọn tí ó jẹ́ tí Kanu, Nnamdi Kanu ń ṣe adarí wọn, olórí wọn, àwọn IPOB. Tẹ́ bá gbàgbé, wọ́n sọ ńgbà kan pé ìjọ tó bá ti fẹ́ gbé Kanu lọ sí ilé ẹjọ́, tó bá ti fẹ́ farahàn nílé ẹjọ́, kò sí títà rírà ní gbogbo ìpínlẹ̀ tó wá láti ìlà oòrùn. Ṣùgbọ́n gbà táwọn náà tó wá dàrò pé ẹ̀rìn pa àwọn èèyàn wa fẹ́ràn owó, pé ọ̀rọ̀ bí kíní ìta bá ní ká ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló máa kérora, kò kú sówó náà. Ṣùgbọ́n ìtàwọn èèyàn sì láǹfààní láti lọ ṣe ìdókòwò, dúnadúrà káàkiri, ó máa ní ìpalára ńlá fún ọrọ̀ ajé àwọn. Àwọn wa ni ó dáa náà, kò ní jẹ́ gbogbo ọjọ́ ajé mọ́, àti pé ajá ẹ̀ẹ̀kan ìgbà tó bá gbé lọ sí ilé ẹjọ́ nìkan òun ló máa farahàn. Ṣùgbọ́n àwọn kan àwọn àyìn tẹpẹlẹ mọ́ pé gbogbo ọjọ́ ajé kò ní sí títà kátàkárà ní gbogbo ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn. Wọ́n dẹ̀ ti ń ké tantan, àwọn ọmọ ẹgbẹ́ IPOB ti ń ké tantan pé àwọn ò sọ bẹ́ẹ̀, tó fi di pọ́ńtẹ̀ tó ń sọ pé ẹnikẹ́ni tó bá dúnkokò mọ́, tó fẹ́ tajà àbí tó ń rajà àbí tó jáde lọ́jọ́ ẹ̀, pé kí ìjọba ìpínlẹ̀ náà àti ìjọba àpapọ̀ kàn fi ọwọ́ ṣìnkún òfin kan fi mú irú ẹni bẹ́ẹ̀. Ní báyìí o, wọ́n tún ti wá jáde pẹ̀lú ìpinnu kan. Wọ́n ní pé IPOB announces no sit at home as court delivers judgment. Ipe tí ilé ẹjọ́ bá ti fi dá Kánú lẹ́jọ́, ibi tó bá dájọ́ sí, kò sí ọ̀rọ̀ jókòó sílé ń bẹ̀. Wọ́n fi lè tó wa létí nítorí pé àwọn kan kó má yẹ pé ńgbà tí wọ́n bá ṣe ìgbẹ́jọ́ yìí àbí tí wọ́n bá dájọ́ yìí, kó má di pọ́n kan máa bọ́ sí gbòòrò ipe ẹnikẹ́ni tó bá jáde, wọ́n máa ṣe, wọ́n máa ṣe wọ́n léṣe, wọ́n máa bá wọ́n máa dáná sunlé, sọná sí mọ́tò, kó wọn lọ́jà, gbẹ̀rẹ̀ wa jàǹdùkú lóríṣiríṣi ìpáǹle náà ti fi ń tó wa létí báyìí wípé kò sí jókòó sílé nígbà tí ilé ẹjọ́ bá ṣe ìgbẹ́jọ́ jáde, tó bá gbẹ́jọ́ jáde. Kò àwọn ò sọ pé kóníkálukú, àwọn ò ní pé kóníkálukú jókòó sílé, wípé kí ìdúnàdúrà, gbogbo nǹkan tó bá ń ṣe kó máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ má gbàgbé, látìgbà tí ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́ tán ti mú Kánú, Nnamdi Kanu, ní ọ̀rọ̀ wàhálà ètò ààbò tí ó wá bẹ̀rẹ̀ sí di pé kó tẹ̀ wá mẹ́ẹ̀ pátápátá ní ibi tí ní àwọn láti eastern part of Nigeria. Ààrẹ náà ni pé lọ́sẹ̀ lẹ́bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, láì ọ̀sẹ̀ tó tó kọjá, ló tẹ̀ wá lé gbọ̀ngbọ̀n pé wọn ò gbọ́dọ̀ ka Nigeria national anthem mọ́ ní ilé ẹ̀kọ́.
Wọ́n ní àyè ò yọ. Wọ́n tún ní pé ìtàn Biafra kan máa history kan máa ṣe ní ilé ẹ̀kọ́ wọn, nítorí pé ó bẹ̀rẹ̀ sí ń kọminú, ọ̀pọ̀lọpọ̀ ń kọminú lórí ẹ̀ pé ńgbà tá ń jèkúrú kó tán, tá nǹkan tó ń gbọ́n owó ẹ̀ sáwò, à ń gbàdúrà, à ń gbàládùra ipe kí gbogbo ẹ̀ kó kásẹ̀ ńlẹ̀, ká rójútùú sí tó ṣẹlẹ̀. Náà bá tún gbé òfin pé kò sáyè national anthem Nàìjíríà, Arise O Compatriot mọ́ níbẹ̀, pé lọ́ra o, Nàìjíríà ò kọlù bí mọ́, páwọn òṣèré mọ́, pé títa wọn ní kí wọ́n máa kà ní kí wọ́n máa kọ ní ibẹ̀. Eléyìí ló mú káwọn tí wọ́n ń kó ẹran, tó ń kó oúnjẹ lọ síbẹ̀ láti òkè ọya, tó fi sọ pé wọ́n sọ pé kán má wà, àwọn náà wá láwọn tiẹ̀ ní wá, torí tán bá ní kán fi tipátipá kó lọ bẹ̀, kò sí ààbò tó dájú fún àtẹni tó kọjá lọ àtẹ ọjà tán kó lọ. Kò sí ààbò tó dájú nítorí pé àwọn tó ń ṣe àkóso wàhálà ìdàrúdàpọ̀ yìí, wọ́n ti fi ọ̀rọ̀ sílẹ̀. Ó fẹ́ dàbí pé ẹnu ìjọba gan, àjọba ìpínlẹ̀ ni o, àtàpapọ̀ ni o, kò fẹ́ ká wọn mọ́. Àwọn aṣojú ẹ̀yà bòmíì tó tún wà ń bẹ̀ yẹn, Ohanaeze, àwọn ò faramọ́ gbogbo ìgbésẹ̀ táwọn tó ń da ìlú rú tí wọ́n ń gbé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ tó náà, àwọn ará bí wọn ò gbọ́. Àdúrà tá à ń gbà ní pé ọdún tuntun tá a wà yìí, Ọlọ́run Ọba Elédùmarè ó mọ bó ṣe máa bá wa yanjú ẹ̀, àti mo bí ó wá kù sọ́wọ́ èmi àtẹ̀yìn láti rí i pé ọ̀rọ̀ IPOB ni o, àti tàwọn ẹlẹ́dìbò ní ìpínlẹ̀ Èkìtì ni o, pé Ọlọ́run á bá wa yanjú. Àìṣe bẹ̀rẹ̀ ọdún ni, ẹ má jẹ́ ká fi à ń ju àdá, ju ọ̀bẹ, jùgò yìnbọn, ká má tún fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Kò sí nǹkan tó le tí kò lẹ́rọ̀ nínú. Ní títí ẹnìyàn ṣé wàá rí tí òpin ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbé gèlè ayọ̀ ọjọ́ Friday, mo sọ pé mo gbé gèlè ayọ̀. Ẹjọ́ yẹn gangan ní ọjọ́ ìbí bàbá mi nínú Olúwa, Prophet Joseph Taiwo Ọláníyan. Nígbà tó di ọjọ́ ìsinmi, látijọ́ Sátidé Friday láti bẹ̀rẹ̀ ẹ̀mọ́ gbégélé ayọ̀, kájọ́ káyọ̀, ọjọ́ ìbí ẹ lé. Mo ní, "Bàbá, happy birthday to you." Nígbà tó wá di ọjọ́ ìsinmi, gbogbo ọmọ ìjọ pátápátá, àtọmọdé àtàgbà, àjò ayọ̀, a ṣe gbogbo ẹ̀, nítorí pé kò sí nǹkan tá a fẹ́ fún bàbá yìí ju pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún okun àtagbára tó fi fún wọn, àti wọ́n yẹn ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, àti tọmọdé àtàgbà tó ti jẹ́ ó jẹ́ láwọn ní òjọ́ láwọn ní o, lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun ní o, gbogbo ọ̀nà bá wà yọ̀, ajójójó ayọ̀yọ̀yọ̀. Àánà lórí ètò Ká Sálàyé, bá ṣe máa ń ṣe ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹni tí ó bá fi tó wa létí tàbí tá a bá mọ̀ wípé wọ́n kú àjọyọ̀ ọjọ́ ìbí. Lórí ètò Ká Sálàyé, wọ́n kí bàbá mi nínú Olúwa lẹ́ẹ̀kan sí, Prophet Joseph Taiwo Ọláníyàn, pé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, nínú ọlá, nínú ọrọ̀, nínú àlàáfíà lè máa fi ṣe iṣẹ́ ìránṣẹ́. Ẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ ní fẹbí ṣiṣẹ́ ìránṣẹ́, jígí ẹ̀mí yín kò ní wó bàìbàì, etí ẹ̀mí yín kò ní gbọ́gbọ́kúgbọ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Eléyìí là ní ká fi kíra wa, ká fi dá gbére ní abala ti àkọ́kọ́ yìí tá a fi ń kí ara wa sí láwọn nǹkan kan tó ṣẹlẹ̀ pé ó kù ṣeé ṣe pẹ̀lú aṣọ Ọlọ́run lọ́dọ̀. Ẹ jẹ́ kí n délé agbára kí lọ́wọ́ nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ má yí kúrò níbẹ̀, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú lónìí ọjọ́ Ajé. Ẹ máa bá wa bọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Mo ní ká gba bí wọlé, mo sáré lọ sí Saudi Arabia láti lọ ṣe kínní, láti lọ fi iṣẹ́ jẹ́. Mo wà láàrin ìjọba àpapọ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Saudi Arabia Lárúbáwá, wípé ẹ dákun torí Ọlọ́run, láti bí ìgbà tán ti sọ pé COVID-19 tó ti fọ́n kálẹ̀, tó ti dalẹ̀ rú, lẹ́tí ní pé àwọn orílẹ̀-èdè kan máa wá sí ìlú yín, kó ní kálukú dúró níbi tó wà. Nígbà ìjọba àpapọ̀ ó ké sí ìjọba orílẹ̀-èdè Saudi Arabia láti ọ̀dọ̀ aṣojú ìjọba Saudi Arabia ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ambassador Faisal bin Ibrahim, ìpè kó bá wa sọ fún ìjọba wọn Wípé gbèdéke pé a mọ̀ wá sí ìlú Saudi láti wá ṣe hajj, bóyá lesser hajj ni o, bóyá main hajj yẹn umra ni o, àbí hajj gangan, wípé kán fún ọmọ Nàìjíríà láàyè láti máa wá síbẹ̀ báyìí, pé àkú ti ń ṣàmójútó gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ Omicron tún dé tán, sọ pé gangan ni àwọn náà mójútó ọ̀rọ̀ Omicron, ẹ bá wa gbìyànjú láti rí i pé ẹ gbé ẹsẹ̀ tẹ́ gbélé kán má máa wá sí Saudi Arabia, pàápàá jùlọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí í wá sí ibẹ̀. Mínísítà wa ti ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà fún foreign affairs, aṣojú wa yẹn, mínísítà wa ìyẹn Ambassador Subair Dada ló lọ bá wọn. Mo tẹ̀lé wọn lọ, lọ bá ìjọba Saudi Arabia láti ẹnu ambassador wọn pé kán jẹ́ kí Nàìjíríà, kán jẹ́ kán bẹ̀rẹ̀ sí wá sí hajj báyìí, nítorí pé àdúrà ọ̀rọ̀ Nàìjíríà ń fàdúrà àfẹ́wá sí hajj láti ọdún yìí lọ. Wọ́n ní kán gbé ẹsẹ̀ kúrò lórí ẹ̀mọ́ wà, kó ní kálukú dúró sílùú ẹ̀. Wọ́n ní kán máa gbẹ́sẹ̀ kúrò, kán pàápàá jùlọ fọmọ Nàìjíríà, kán jẹ́ kán bẹ̀rẹ̀ sí wá. Nígbà tí Ibrahim náà dẹ̀ máa fèsì, ó gbé òṣùbà sàdánkátà fún orílẹ̀-èdè Nàìjíríà, ó lù wá lọ́gọ̀ọ́ ẹnu, ó ní ìjọba wa pé à ń gbé ìgbésẹ̀ tí ó mọyán lórí, pàápàá jùlọ láti rí i pé akásẹ̀ adẹ́kun aborí Omicron tí ó ń tàn kálẹ̀ káàkiri, pàápàá jùlọ nípa àwọn ìgbésẹ̀ tí ìjọba wa ń gbé. Ẹ má gbàgbé, wọ́n ní ká máa fọnu, ká máa bo ẹnu, ká máa fọwọ́, ká jìnnà síra wa. Tá a bá fẹ́ wúkọ́, ká wú láti ìgúnpá. Wọ́n ní gbogbo yẹn tá à ń ṣe làwọn náà ń ṣe ní ọ̀hún, ṣùgbọ́n wọ́n sọ fún wa pé bá a ṣe sọ ká tó dìde kúrò ńbẹ̀, wọ́n sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe sọ ìgàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ bẹ̀rẹ̀ sí wá ṣe hajj. Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún wa, ṣùgbọ́n dára lójú pé dídùn báyìí lọ́sàn-án máa so fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa rìnrìn àjò lọ sí ìlú Saudi. Tẹ́lẹ̀ mi gan fẹ́ dé hajj lọ́dún yìí. Camera rolling, bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Tá a bá tiẹ̀ lọ́kà lọ́nà pa náà yẹ pé Ọlọ́run tó ti bá wa ṣe. Ara nǹkan tí Ọlọ́run sọ fún wa nìyẹn pé a ní àǹfààní, ó wà nínú ìwé Kùránì, ìwé mímọ́ Kùránì, pé ẹni tí ó bá tẹ̀lé Muhammadu kó wá ṣe hajj ní ìlú Saudi Arabia. Pẹ̀lú àṣẹ Olódùmarè, tọdún yìí àjọ máa lọ ni, àbí ẹ̀yin náà ń kọ́ ara iléeṣẹ́ ní lọ ni? Ẹ máa tẹ̀lé mi, ó dáa náà, mo ń retí àjọ máa kọ́ wọ́rìn lọ ni. Ṣé ẹ rí báyìí pé mo máa sọ kinní kan pé àtòpin ọdún o, àtìbẹ̀rẹ̀ ọdún o, oríire kò ń pẹ́ kó tó kànyàn. Àwọn kan wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gba lẹ́tà ìgbéga wọn. Nígbà tó wá gba lẹ́tà ìgbéga, wọ́n kàn sọ fún wọn ti gba lẹ́tà, wọ́n fẹnu sọ fún wọn gba lẹ́tà, ṣùgbọ́n wọn tí wàá fi àmì ẹ̀yẹ dá wọn lọ́lá pé o ti wọ́yà ètò wà ń bí ya mú kúrò ká fi míì sí i. Nígbà tó di ọjọ́ ṣéjọ́, ṣé Thursday ní àbí Friday, ìjọ́ wo tiẹ̀ níná, on the 14 ṣá, ní ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá, ìyẹn Inspector General of Police, ó bẹ̀rẹ̀ sí í ṣe kínni, ó ń dá àwọn tí wọ́n gba ìgbéga lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, wọ́n dá wọn lọ́lá, wọ́n fi kínní, wọ́n fi ń tẹ̀ wọ́n lára. Ibo ló ti wáyé ayẹyẹ? Ìwáyé níbo? Ní Goodluck Jonathan Peacekeeping Center of Force Headquarters yẹn ní ìlú Àbújá. Ibẹ̀ náà ti fi àmì ẹ̀yẹ dá gbogbo wọn lọ́lá. Àwọn tó ń kúrò láti Commissioner of Police sí Assistant Inspector General of Police, ẹlòmíì láti Deputy Commissioner of Police, ó tún gbé pẹ́ẹ́lí lọ sókè lọ sí kẹ́ni, deputy ni, ó tún wá di commissioner. Èyí tó wá dàbí ẹ̀, àwọn ẹbí kan wà ń bẹ̀ tó jẹ́ pé tọkọ-tìyàwó ni wọ́n, wọ́n wà lára àwọn tán dá ní lọ́tán dá lọ́la, tán gba ìgbéga, tán tún fi ẹ̀mí ẹ̀yẹ dá wọn lọ́lá. Àwọn náà ni Lóńgẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Nǹkan báyìí la fẹ́ máa gbọ́ ní tọkọ-tìyàwó. Nígbà tá a ka ìtàn wọn, tí mo ti ka ìtàn wọn, ó jẹ́ nǹkan òwúrí. Ọmọ méjèèjì jọ pàdé ní police college. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀, wọ́n jọ wọlé ńgbà kan náà, jọ bẹ̀rẹ̀ nígbà gòkè gòkè gòkè. Ọkọ òfìyàwó lẹ̀, ìyàwó òfọkọ́ lẹ̀, promotion wọn jọ ń lọ ní kẹ̀gbẹ́ ńkẹ̀gbẹ́ fẹ̀gbẹ́ ńkẹ̀gbẹ́ ẹ̀, tó fi di pé àwọn méjèèjì wa tún di kíni, wọ́n wo ẹ commissioner of police, wọ́n wò pé báwo ni ilé wọn ṣe máa rí ná ẹ. Nígbà tọkọ bá ní "This is it", ìyàwó náà ní "This is it". Agbófinró méjì tó fẹ́ra wọn, kò sí nǹkan tó burú ń bẹ̀ tí bàdájọ́ ń fadájọ́, lọ́ọ̀yà ń fẹ́ lọ́ọ̀yà, Dókítà ń fẹ́ dókítà, oníròyìn ń fẹ́ oníròyìn, journalist ń fẹ́ journalist. Bẹ́ẹ̀ ni àti wàá rí gómìnà tó fẹ́ gómìnà, ọkọ gómìnà, ìyàwó náà gómìnà nígbà kan náà, àti àwọn olóṣèlú kọ́lọ́ ń ṣàánú wa. Ṣùgbọ́n a rí ọkọ olóṣèlú tíyàwó náà jẹ́ olóṣèlú. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó jẹ́ alukoro fún àwọn ọlọ́pàá tó bá wa sọ yẹn, Mbá, tó fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn tí kádàrá ṣe lóore yìí, pé Inspector General of Police ń gbà wọ́n níyànjú, ń gbà wọ́n nímọ̀ràn pé professionalism, pé kán mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn, bí wọ́n ṣe ń ṣe é tọkàntọkàn láìsí kọ́nu kọ́wọ́ nínú, pé kán tẹ̀síwájú nínú ẹ̀, kí wọ́n dẹ̀ rí i pé wọ́n gán ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kán má gbé ẹ̀bi fún aláre, kán má gbé àre fún ẹlẹ́bi, kán rí i pé àwọn mójútó, àwọn àlójúkò bó ṣe yẹ kí wọ́n ṣe. Ètò tó wá jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìwúrí ń bẹ̀, òun ni ẹni tó jẹ́ Commissioner of Police wa ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Òdùmọ̀ṣù. Àwọn wà lára wọ́n tún wá, yàtọ̀ sí pé wọ́n gba ìgbéga lẹ́nu iṣẹ́, pé wọ́n tún lọ sí AIG, wọ́n gòkè sí, wọ́n tún gba award. Wọ́n fún wọn ní award pé ah, ó kárí ọmọ ọ̀dọ̀ rere fún iṣẹ́ takuntakun tó ṣe nígbà tó jẹ́ Commissioner of Police ní ìpínlẹ̀ Èkó. Bàbá wa Òdùmọ̀ṣù, congratulations lẹ́ẹ̀mejì. Ẹ di AIG, ẹ tún gba àmì ẹ̀yẹ pé ẹ kú iṣẹ́ takuntakun. Àwa náà wá ń kí yín lórí ètò Ká Sálàyé pé congratulations. Àlàáfíà tí ẹ fi gba ẹ̀yẹ yìí àti ìgbéga yìí kò ní dágbére fún yín, àti gbogbo àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ náà pátápátá wọn là ń gbàdúrà fún pé àlàáfíà ò ní fi wọ́n sílẹ̀. Ẹ wá ààbò Ọlọ́run dájú lórí yín. Ó jáde kò wọlé kò ní tọ́ sí yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tó fi di pé wọ́n rí yín, wọ́n rí nǹkan tẹ̀ ṣe, ó jẹ́ nǹkan ìwúrí. Ẹ má dẹ́yìn níbẹ̀. Àwa náà ń gbà yín náà yọ afẹnukún nǹkan tí Inspector General of Police tó sọ fún yín. Àwa náà ń fẹnu kún pé ẹ má dẹ̀yìn nínú iṣẹ́ rere èyí tí ẹ̀ ń ṣe ní gbogbo ìgbà, pàápàá jùlọ láti rí i pé ìwà ọ̀daràn, bí ò bá tiẹ̀ wọlé, bàbá lè wá wọ́ ẹ̀ délẹ̀ pátápátá, ó dínkù débi pé àwọn èèyàn lè máa sùn àsùndọ́kàn. Kò ní jẹ́ pé kéèyàn díjú kan kó là kanlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àbí nǹkan mìíràn tó ń ṣẹlẹ̀. Á ní rí jù báyìí lọ ní abala yìí. Afẹ́délé agbára wọ́n á padà dé, èmi àti àlejò mi àjọ máa kọ́ wọ́n rìn wọlé. Àlejò mi lọ́jọ́ tòní ta dẹ̀ fẹ́ gbé yẹ̀wò, ó ní ṣe pẹ̀lú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lákọ̀ọ́kọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ààbò. Ààbò kò sí bá a ṣe fẹ́ ṣe, gbogbo ìgbà náà la máa máa sọ. Wọ́n lójú báyìí lálákùn fi ń ṣọ́ orí. Wọ́n ní tá a bá ti ń ṣe yá àyára, ká ṣe yá àyásẹ̀, ká tún ṣe yá àyánu pẹ̀lú ẹ̀, nítorí pé tá a bá gbọ́ hey, tó bá ní mo fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà kí n tó gbé gbèsè, láì kìí ṣe oníròyìn ẹ̀, láì kìí ṣe agbófinró, ọ̀dà náà àní lùgbàdì bí. Ẹ jẹ́ ká lè agbára ká lọ wo nǹkan tán ní fún wa. Èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rìn wọlé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ má bá wọn bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kí ẹ tún darapọ̀ mọ́ wa. Èyí tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ni mò ń sọ. Ọ̀sán lẹ wà níbi tẹ́ wà ní àbá àárọ̀, àbálẹ́, gbogbo ibi tí ọwọ́jà lè ṣe wá dé ni mo ṣe béèrè pé láti bí báyìí ẹ káàsán, níbi tẹ́ wà ẹ káàárọ̀, nígbà tí pé ẹ káalẹ́, pé pé ìyálẹ̀ta náà ni mo fi ń kí yín. Ẹ káàsán ni èmi ń kí yín láti bí báyìí. Kí n tó lọ sí ilé agodo, mo ní pẹ̀lú àlejò mi lájọ máa wọlé, ṣùgbọ́n àwọn ìròyìn kan tó yẹ kí n fi tó yín létí. Wọ́n nípa wo obìnrin lọ́lọ́run kó lé ayé lé lọ́wọ́ ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àwa obìnrin náà ni. Ní báyìí o, nípa ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló ṣì ń bọ̀, ó ṣì ń bọ̀, bó ṣì kù ó ṣì kù náà ń sọ. Obìnrin kan ti jáde, mo ló yẹ kí n fi tó àwa obìnrin létí. Àkókò tó fún wa láti gbàjọba. Àlejò wa ni obìnrin náà tó jáde, ó ní Khadijat Okunu Lamidi. Wọ́n láwọn náà fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ dé ipò ààrẹ, wọ́n fẹ́ jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé tí bàbá wa Muhammadu Buhari tó bá ti sọ pé ó tó gẹ́ ní 2023, pé alùbàtà òun ò tún gbọdọ̀ darin wọn níbi tó ń bá dé, Khadija lòun fẹ́ bọ́ síbẹ̀. Táwa ni Khadija yìí o? Ẹni tó bá fẹ́ kà lákàgbádùn ẹ̀ kàn sí iléeṣẹ́ wa ń bí báyìí.
Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé, àfúnilẹ́kùnrẹ́rẹ́ bí ọ̀rọ̀ Khadija ṣe jẹ́. Àlejò mi nípa ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀ wò, ojúṣe kíni wọ́n ní, kíni ipa tí ìṣẹ̀ṣe àti Oòduà ń kó nínú ọ̀rọ̀ ààbò àwa ní Nàìjíríà. Ẹ mọ̀jà ti fò lọ síbòmí. A mọ̀ pé ọmọ Brazil, ẹ mọ̀ pé ṣáwọn ò sí lára yín ni? Italy, àmọ́ ní ṣáwọn ò sí lára yín ni? Benin á ní ṣáwọn ò sí lára ẹni sùúrù. Orílẹ̀-èdè Nàìjíríà òun la kọ́kọ́ fẹ́ ti bẹ̀rẹ̀, nítorí pé ìlúwà náà sọ pé ó ti bẹ̀rẹ̀, ìyẹn ní Ifẹ̀. Bẹ́ẹ̀ ni àlejò mi wà ní agodo pẹ̀lú mi, olóyè ni wọ́n. Ṣé kí n dárúkọ wọn àbí kán dárúkọ? Olóyè Fẹ́mi Williams. Mo wá fẹ́ kán ṣe àfihàn ara wọn lẹ́kùnrẹ́rẹ́ fẹ̀yìn ara alẹ́ tó ní pé alẹ́ nu oníkan báyìí láti ń gbọ́kùn. Ẹ bá mi kára lé pọ́n káàsán, kẹ́ wá ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàsán o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wá, tí ẹ dẹ̀ ti ń wò wá. Ẹ káàsán ìyá wa, mú kí n ní ẹ̀kan sí.
Àwa náà dáhùn.
Orúkọ mi ni Fẹ́mi Williams, akọ̀wé ìrọ̀rùn ilẹ̀ káàárọ̀ òjìrì ní Ilé Ifẹ̀, òun ni mo jẹ́ mà.
Mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ mi láti bí ẹni akọ̀wé ìrọ̀rùn ọmọ káàárọ̀ oòjíire. Àwọn ìrọ̀rùn wo lẹ rò pé ẹ fẹ́ lẹ́ ń wá fún káàárọ̀ oòjíire?
Ẹ ṣé gan
Àti pé ẹ̀ka wo, àwọn ẹ̀ka wo lẹ ti ń wo ìrọ̀rùn, lẹ ti fẹ́ kí ìrọ̀rùn ti wáyé?
Ẹ ṣé gan olóòtú. Ká má pa irọ́ tanra wa jẹ, gbogbo wa pátápátá la rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní àkókò yìí, tó dẹ̀ dìrọ̀ mọ́ ọ̀rọ̀ ààbò, security challenges that we are facing in this country. And oríṣiríṣi ipa la rí pé ìjọba ni wọ́n ti gbé. A dẹ̀ rí pé oríṣiríṣi ẹsẹ̀ ni àwọn lọ́balọ́ba náà tó ń gbé. Àmọ́ ó sì kù, nítorí pẹ̀lú bọ́n ṣe ń gbé ipa tó ń gbé ẹsẹ̀ yìí, kíní ó tún ń ràn tó ń múlẹ̀ sí ni. Gbogbo ìwà ajéèyàn gbé, which is kidnapping and bandits, they keep expanding every now and then. So ní àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àgbà awo ti ìṣẹ̀ṣe ilẹ̀ Oòduà ni wọ́n ṣe péjọ pé ọ̀nà wo ni a máa fi wá solution, Ojútùú, ẹ ṣeun gan ìyá wa, sí àwọn rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ yìí, nítorí wọ́n ní kàkà kí ayé olúfẹ̀ kí ó bàjẹ́, olúorogbo àtayé ṣe.
ojútùú.
Gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Oòduà, a mọ̀ pé tí nǹkan kò bá rọgbọ ní ìlú, tí eku kò ké bí eku, tí ẹyẹ kò ké bí ẹyẹ, ó ní bí àwọn àgbààgbà ṣe máa ń fi ẹsẹ̀ tọ̀ ọ́ ní ìlànà ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, a ti gbé àwọn ìgbésẹ̀ oríṣiríṣi nípa ìwádìí, which is called research in English. Because we need to be very honest and candid with ourselves. Before this dispensation of the political party, the ruling party tí wọ́n ń ṣe, ẹ má jẹ́ ká tún gbàmí ọkàn o.
ibi tá a dé nípa ọ̀rọ̀ òṣèlú.
Ìrọ̀rùn ilẹ̀ káàárọ̀ òjìrè kò ń ṣe fún òṣèlú o, kò dẹ̀ ń ṣe fún ti jàgídíjàgan pé à ń jà fún Oòduà nation, no. But how the peace and the unity and progress of this country will be restored. Ẹ jẹ́ kí n padà sí orí nǹkan tí mò ń ṣàlàyé lọ tẹ́lẹ̀. Tí a bá wò dáadáa, before this dispensation that we had, the political dispensation, the price of every commodities in this country.
Ẹ mọ̀ bínú bàbá, ẹ bá a sọ Yorùbá.
Gbogbo nǹkan ni ó ń wọ́n gógó gógó sí i kó tó di pé a dé ibi tí a dé yìí. Kó tó di pé a dé ibi tí a dé yìí tó ń dọ̀rọ̀ bandit àtàwọn ají ènìyàn gbé ni a ti ń gbọ́rọ̀ insurgency tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, tí ó ń ṣọ̀rọ̀ ọdún kan, tí ó ń ṣe méjì, tí ó ń ṣe mẹ́ta, tí ó ń ṣe 10.
Táwọn kankan ti ń wọlé láì jẹ́ pé wọ́n gbàgbé ìrìnnà.
Ìyá wa, bẹ́ẹ̀ ni ìyá wa. So eléyìí ni wọ́n wá fi jókòó tí wọ́n ṣe ìwádìí ní ti ìlànà ìṣẹ̀ṣe, ní ti tọpasẹ̀ tí a lè gbé Kí a fi wá ìdẹ́kun sí gbogbo nǹkan yìí, nítorí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, odù ìwà ni o.
Ǹjẹ́ lè ṣàlàyé fún wa ìtumọ̀ odù ìwà yìí kẹ́ tó tẹ̀síwájú náà nǹkan tẹ̀sán?
Ẹ Ṣe ìyá wa, ṣe rí odù ìwà ní nǹkan tó ní láti ṣe pẹ̀lú ẹ̀mí, ní ti ìmísí, tí ó fi ń jẹ́ kí ọmọ ènìyàn gbé ìgbésẹ̀ láti wo àwọn ìwà ètè tó tọ́ àti èyí tí kò tọ́. Ẹni tí ó ń kó ìbọn tó ń dojúkọ àwọn ọmọ ènìyàn ẹgbẹ́, tó ń pa wọ́n, tó ń gbé ènìyàn, tó ń sọ́dọ̀rọ̀ owó, tó fi ń ṣiṣẹ́, odù ìwà kan ló ń fà á. Odù ìwà kan ló ń fà á. So irú odù ìwà tí ó ń fa àwọn nǹkan yìí, ẹ má jẹ́ kí àwọn olórí wa, àwọn òṣèlú wa, tó bá fẹ́ jáde, oríṣiríṣi manifestos ló ń fún wa. Àwọn manifestos tó jẹ́ pé ó wà convincing, very appealing, tàbí àwọn pé àwọn ènìyàn wọ́n ní iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe fún wa tínú ìlú máa máa dùn sí. Bọ́ tó bá yá, tó bá lọ, tó bọ̀, ànírọ́ náà ń pa wọ́n, ń tàn wá ni. Ṣe bó dùn wá kan ni wọ́n débẹ̀ tán, wọ́n yí ọ̀rọ̀ padà. Ẹni tó lè jókòó tó ń gbé manifesto nǹkan báyìí báyìí lẹ̀, orí ẹ̀ pé ó nérò gidi. Òun náà fi sọ pé arọ́ gbọ́n, ṣùgbọ́n ẹsẹ̀ tó fẹ́ fi rìn òun ni kò sí ń bẹ̀. Kí àwọn alálẹ̀ kan fún wa ní ẹsẹ̀ tá a máa fi rìn. Now wọ́n sọ̀rọ̀ à ń ṣó fóṣèlú o, bọ̀rọ̀ débi ọ̀rọ̀ ní ká yọ ní ká yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 2023 election is at the door.
ọ̀rọ̀ débi ọ̀rọ̀, àkàwé ọ̀rọ̀ ni, àkàwé ọ̀rọ̀ ni.
Now they are coming up, they are going to give us good and lovely manifestos. But the implementation, àwọn odù ìwà yẹn, ah, wọ́n ti kówó jẹ, wọ́n ti ṣe kinní kan, odù ìwà kan ní.
Ìgbésẹ̀ wo lẹ́yìn pẹ̀lú ìwádìí tẹ̀ ṣe, kí làwọn ìgbésẹ̀ tẹ̀ fẹ́ gbé àbí tẹ̀ ń gbé lórí pé ọ̀rọ̀ Odùwà tẹ̀ ń sọ yìí tí nǹkan á fi di ìrọ̀rùn fún wa? Àti pàápàá, ṣé ẹ̀yà Yorùbá nìkan lẹ fẹ́ kí rọ̀rùn dé bá? Ẹ̀yà Ìgbò ni o, tòkè ọya ni o, àwọn èèyàn sí lára wa.
Ẹ ṣeun gan-an, ìyá wa. Àwọn ìgbésẹ̀ tí à ń gbé kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, nítorí mo ṣàlàyé fún yín wípé àwọn ń ṣe
Yorùbá nation.
À ń ṣe Yorùbá nation.
Ẹ á gbọ́dọ̀ ná agbára fẹ́ nà ń bẹ̀ ni dáadáa.
Yes. Ṣe rí ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ òbírí padà àwọ̀ ẹkùn ọ̀gbọ̀. Àwọn tó bá ń gbọ́ mi, ó yé wọn. Ìdáfà mẹ́ta ni ní ara àwọn ìgbésẹ̀ wa. Ìdáfà mẹ́ta tá à ń sọ yẹn, káàkiri ilẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àpínlà omi àsọdí ọ̀kan, because that is what Nigeria actually signifies.
Àpínlà omi tá a sọ di ẹyọ ọ̀kan.
Bẹ́ẹ̀ni, di Ọ̀kan.
Nàìjíríà, Niger area.
Bẹ́ẹ̀ni, a ní àwọn tí òkè ọya tí ń ṣe àwọn Haúsá, which is the north part. A ní àwa ti Yorùbá, which is the Gúúsù bí, which is the western part.
Gúúsù bí.
Bẹ́ẹ̀ kẹrẹ, a ní àwọn tí Yánmírí ti ilẹ̀ Ìgbò.
Ìgbò. Ìlà oòrùn.
Bẹ́ẹ̀ ni. So now, part of what we intend doing ni àwọn ìdáfà mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìdáfà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èdè tí ń ṣe ti ẹyẹ agbé, èyí tí ń ṣe ti ẹyẹ àlùkò, àti èyí tí ń ṣe ti ẹyẹ igúnnugún ni. And if all the steps are being taken, gbogbo wa náà la máa rí i. Àmọ́ ẹ jẹ́ ká fi ìyẹn sí abẹ́
Ẹ tí gbé gbèsè kankan lórí ẹ̀ báyìí?
Ṣe rí àwọn research wa, nítorí tí olóògùn tí kò bá ṣe ìwádìí, I'm talking of the medical doctors too, not even just the traditional aspect now, tí èèyàn ò bá ṣe ìwádìí nǹkan dáadáa, àwọn kankan á máa sọ olóògùn di èké. Before now, oríṣiríṣi òrìṣà, oríṣiríṣi ìlànà ìṣẹ̀ṣe ni ó wà ní ilẹ̀ Oòduà. Bẹ́ẹ̀ kẹrẹ́, bàbá wa kábíyèsí orí adé, Ọba Ẹnìtàn Ọ̀jàjàtù Ògúnwùsì, àwọn náà jókòó, Lójoojúmọ́ wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ ṣíṣe, tó ń gbé àwọn ìgbésẹ̀ ìwúrí ní pé sẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí tó lè dẹrùn fún gbogbo wa. Àmọ́ tí a bá ń lo oògùn inú rírun fífọ́ ńgbà míì, a máa rí bákan wípé, ah, ṣẹ́ni yóò mọ nǹkan tó ń ṣe ni.
fún orí fífọ́,
So we really need to take time and conduct proper research tí a dẹ̀ ti ṣe, tí a dẹ̀ gbà pé àwọn alálẹ̀ wọn ràn wá lọ́wọ́ láti mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. So now back to the question of please, ma'am.
Wípé kí ọ̀nà wo lẹ̀ ń gbà láti jẹ́ pé kí ìrọ̀rùn dé? Ẹ ti ṣàlàyé pé ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, ìdáfà mẹ́ta ẹ ti lẹ́ máa ṣe sí, òun lẹ́ ń gbìyànjú lé lórí. Mo á ní pé kí ni ẹ̀dọ̀ ẹ̀pẹ́ ti dáhùn ẹ̀ náà pé àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé, ẹ̀yin ṣe research, ṣùgbọ́n ẹ̀dìyẹ yín làágùn, ìyẹn ò tí jẹ́ kí a mọ bó ṣe rí.
Ṣé wá rí àwọn ìgbésẹ̀ yẹn ti ṣẹ̀ṣẹ̀ tá à ń sọ yẹn, ojoojúmọ́ àmì ọdọọdún òun ni à ń bọ ajé, tá à ń ṣe ọdún ajé. Ajé ń gbè wá o, ajé ń gbàdúrà o, ó ń gbọ́ ìpè o, but yet the price of every commodity ní ìlú yìí ó ń gbérí sí i lójoojúmọ́.
ó lọ sókè
Owó ó di nǹkan tó jẹ́ pé ó wọ́n ní ìlú, ebi ń para ìlú.
Ṣé ibi tá a ti lè sọ pé bóyá Odùwà ti wọlé nìyẹn?
Ara odù ìwà náà ni.
Ìwà ẹ̀tàn.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí
Ǹjẹ́ àlè ẹ bàbá wa, ẹni sọ̀rọ̀ Odùwà ṣá lè sọ pé bóyá bí ẹ̀mí kan ni?
Agbára ẹ̀mí ni.
Agbára ẹ̀mí.
Agbára ẹ̀mí ni. All these developed countries that we emulate, that we see them as, okay, these countries are striving.
Táwọn àwòkọ́ṣe wọn.
Bẹ́ẹ̀ni, táwọn àwòkọ́ṣe wọn, ó du ìwà tí wọ́n ń wù tí ó ń propel ìlú yẹn, òun ni ìlú wọn ṣe ń gbérí. Mo dẹ̀ wá sọ pé tí èèyàn ò bá mọ àwọn ìdí nǹkan dáadáa, á sọ̀yàn di èké.
Téèyàn bá rọ̀lú láì ṣèwádìí dáadáa.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ mechanic ó yàtọ̀ sí iṣẹ́ painter mọ́tò, iṣẹ́ plumber ó yàtọ̀ sí ti furniture. So, okay.
Ẹ̀yin ará lé, ó dàbí pé lórí ètò Ká Sálàyé, bí mo ṣe máa ń sọ, mo ní kò sígbà tá a gbé èèyàn kọ̀ọ̀kan wá sórí ètò tá à ní rí ẹ̀kọ́ pàtàkì kọ̀ọ̀kan. À ń sọ nípa kíni ìṣẹ̀ṣe àti Odùwà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ààbò. Bàbá wa ti yàn, wọ́n ti nà ń bẹ́ẹ̀, wọ́n ti sọ ìkíní, odò mẹ́ta tó sọ orílẹ̀‐èdè Nàìjíríà, Niger area.
Ìdáfà mẹ́ta káàkiri ilẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, àpínlà omi, àsọdí ọ̀kan.
Ẹ̀rọ náà mo àpínlà omi Lásọdẹyọ kan. Ẹ̀yà pé èmi náà ṣe ń kẹ́kọ̀ọ́ níbi tí mò ń pè dáadáa. Ìyẹn kan. Ìkejì, wọ́n ní pé àwọn ń ṣe ìwádìí. Ibẹ̀ náà mo ti gbọ́ pé Odùwà, ẹ rí i pé wọ́n ní agbára ẹ̀mí kan òun ni Odùwà yẹn. Ẹ jẹ́ ká wá wò báyìí lórí ọ̀rọ̀ ààbò yìí. Mi fẹ́ sọ̀rọ̀ nípa pé àwọn kan ń ṣe agbátẹrù, torí ẹ ti sọ pé ẹ wà pẹ̀lú pé kí Yorùbá Nation, ẹ dẹ̀ sọ pé olóṣèlú ni ẹ̀ ń ṣe yẹn, ayé ò sínú, kò sínú ẹ̀.
Bàbá wa sọ gidi gan
ní tí ọ̀rọ̀ ọlọ́ba tẹ wá mẹ́nu bà yẹn pé kábíyèsí wa Ògúnwùsì, kábíyèsí lẹ́ẹ̀kan sí pé wọ́n ń gbé ìgbésẹ̀ ní gbogbo ìgbà pé bí nǹkan ṣe máa rọrùn orílẹ̀-èdè Nàìjíríà.
Kábíyèsí
Ṣé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ nìkan ni wọ́n ń ṣe ń ṣaṣáájú ní àbọ̀n nìkan náà ń gbé ìgbésẹ̀? Àwọn ọba yòókù nǹkan pé tá a bá rà àwọn ọba ìpínlẹ̀ ìlú mi gan, ìlú mi gan ò rọrùn lọ́wọ́ tá a wà lórí ọ̀rọ̀ lọ́ba dé.
Ẹ ṣeun gan ma, mo nífẹ̀ẹ́ sí ìbéèrè tí ẹ béèrè yẹn ń pè ṣé kábíyèsí wa ọba Ẹnìtàn Ògúnwùsì nìkan ni wọ́n ń gbé ìgbésẹ̀ yìí? Ṣe rí, tí a bá ní ká là dáadáa, tí a bá ń sọ̀rọ̀ àrólé Odù Ìwà ní gbogbo àgbáyé, ìtẹ́ yẹn Ilé Ifẹ̀ ló wà. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, kábíyèsí wa ọba orí adé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II, àwọn ní àrólé Oòduà according to this dispensation 2022. Kò sí ẹni tá a fẹ́ gbé ọ̀rọ̀ lọ síwájú ẹ̀ bí kò ń ṣe àrólé Oòduà, torí Odù Ìwà, àwọn nǹkan tó ń dà lúrú tí a fẹ́ túnṣe kí Odù Ìwà, ìtúnṣe àti ìgbéga àti ìfọ̀kànbalẹ̀, ìlọsíwájú orílẹ̀-èdè kó lè manifest.
In this country, kò sí ọba ìmíì tí a lè gbé déwájú ẹ̀ pé kò ń ṣe àrólé odù ìwà. Ìṣẹ̀ṣe là ń sọ̀rọ̀ ẹ o. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé tí wàá rí ọ̀rọ̀ yìí mà, 'cause ó sì wà ní orí tébù bàbá wa Ọbalẹ̀sùn Ọbàtálá àgbáyé, 'cause àwọn ni the director and the chairman of Ìrọ̀rùn Ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ṣe rí ọ̀nà tí wọ́n bá làlẹ̀ fún nǹkan ni èèyàn gbọ́dọ̀ tọ̀, nítorí wọ́n ní ẹni tó ṣòótọ́ ni màlẹ̀ ń gbé. Kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe nǹkan lé ayé yìí tí kò lọ pẹ̀lú ọ̀rọ̀ owó níná. Omi lásán tá à ń mú lé gbogbo wa, ó bówó dání. Òtítọ́ ọ̀rọ̀ ní.
Owó gidi tiẹ̀ ní báyìí, omi ti dówó gan ní Nàìjíríà báyìí, lẹ́kọ̀ọ́ gan.
Ìrìn tá à ń rìn pẹ̀lú ẹ̀yin tẹ́ débí yìí, tẹ́mi náà ń lọ, owó ni. The operating system of the studio we are utilizing now, owó ni. Àwọn tó ń wò wá ń lé via satellite, owó ni.
Owó náà.
If they don't subscribe, they will not get it. Àwọn ìdáfà mẹ́ta tá à ń sọ yìí káàkiri ilẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìpínlẹ̀ omi yìí, ó mú ìnáwó dání. A lè nítorí pé a jẹ́ oníṣẹ̀ṣe àbájáláwo, àwa lọ bá lékú lẹ́ja, àfẹ́ tún kìíní ṣe ní ó yá kó wá.
Owó lẹ máa fi rà á.
Àmọ́ ibi tí wọ́n wá ní kówó yẹn tún ti wá, wọ́n tún lálẹ̀ nínú ìwádìí wa. Kò ń ṣe bàbá wa ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá tù náà nìkan fún wa ní owó tó bá tẹ̀ jẹ́ àwọn náà, wọn kí bàbá múlẹ̀ torí it's capable. And the money we are talking of, owó tá à ń sọ̀rọ̀ yìí, owó tó kéré gidi gan.
Ǹjẹ́ ẹ lè sọ fún ẹni tó ní kó múlẹ̀?
Bẹ́ẹ̀.
À ń sọ nípa àrọ̀rùn, àlàáfíà kó lè dé bórílẹ̀-èdè Nàìjíríà, kàn mọ́ wáyé sá káàkiri mọ́.
sọ àwọn Bẹ́ẹ̀ ni mà, kí ọkàn gbogbo agbọ́n balẹ̀. Ní ara àwọn ìwádìí tá à ń ṣe yìí, mo ṣe máa pa sórí àwọn tẹnika sọ tó ń ní kán mówó lẹ̀. Ní ara àwọn ìwádìí tá à ń ṣe yìí, a wà ní Àbújá ní àti on the that is on Monday till yesterday.
Monday.
Monday.
Ọjọ́ 10.
Bẹ́ẹ̀ ni, títí di àná yìí, láti lọ gbé àwọn ìgbésẹ̀ ìwádìí tó ní ká tún ṣe yìí náà ni. Ṣé ó ti yé yín mà? Láti lọ gbé àwọn ìgbésẹ̀ yìí ká lè mọ ọ̀nà odò wa yẹn bá ṣe fẹ́ ṣe ni. So now, ọ̀rọ̀ tí olówó tẹ́lẹ̀, àwọn wo ló kàn? Wọ́n ní Ògún ló lànà láàrin igba irúnmọlẹ̀ tó ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Ọmọ abọ́kọ̀dún orò lójú pópó, ọmọ abẹ́ṣinṣẹ́gúnjẹ lójúde ọba. Wọ́n tún wá ní Ògún táwọn pè ọdẹ tó ń pani, kì í ṣe ọdẹ tó ń fi epo pa ìdí ìbọn. Ọ̀rọ̀ ìrìn káàkiri ilẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pínlẹ̀ omi yìí, àwọn NURTW náà pè fún owó ìrìnnà.
Ṣó wá lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀?
Ìyá mi, iṣẹ́ kí náà ń ṣe? Iṣẹ́ Ògún. Owó kí náà ń gbà? Owó Ògún, and it's crowdfunding. Owó tó ń gbà káàkiri ní ọwọ́ ènìyàn ni, kò ń ṣe owó tó ní kí ìjọba múlẹ̀, kò ń ṣe owó tí wọ́n ní pé kí ọba ìlú múlẹ̀. Ògún ló lànà o láàrin igba irúnmọlẹ̀. And now we are talking about the spiritual precepts to vanquish the security challenges of this country and the economic hardship.
Ẹ jẹ́ kí n wò báyìí náà bàbá, kí n béèrè báyìí, tó bá yẹ pé nípasẹ̀ owó ìlànà tògùn náà fi ní kàn gbà, ṣé ìyẹn túmọ̀ sí pé gbogbo dàrúdàpọ̀ tó ń wá pàǹjínigbé, à ń àwọn bandit ni o, à ń pààyàn, àwọn olè lọ pààyàn ni o, láì ìlànà yìí ojútùú máa dé bá láti pàṣẹ àwọn tó ń ṣiṣẹ́ mọ́tò ni?
Ṣe rí, wọ́n ní bí tọ́ bí ológun bó ṣe ṣe ìṣẹ̀ṣe là ń sọ. Ìwádìí tó jẹ́ ká béèrè, a béèrè ìwádìí, ibi tó ń darí wa lọ òun là ń lọ. Àwọn òkan dídé pé kínní a búra gidi gan ni lórí nǹkan tá à ń ṣe yìí nídìí ẹsẹ̀ ìṣẹ̀ṣe àwọn òòṣà ńlá táwọn èèyàn fẹnu gbóbì tó ti yé yín mà. Ọ̀rọ̀ tí wọ́n béèrè pé ṣé Tí wọ́n bá ṣe é, ṣé ìrọ̀rùn máa wà? Bẹ́ẹ̀ ni ìyá wa, ìrọ̀rùn á wà, àmọ́ èèyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tán ní kéèyàn gbé.
Èèyàn gbọ́dọ̀ gbowó yẹn ń bò mí yàtọ̀ sí látọ̀dọ̀ àwọn ènìyàn.
Ibi tó sọ ni o. And owó tá a máa ń sọ yìí kéré.
Ah, ó kì í ṣe owó púpọ̀.
Ó kéré.
Àtọ́jú mo ti fẹ́ béèrè ní kó má di pé tẹ bá ẹ dẹ̀ ti kàn sí wọn pé wọ́n ní kàn ṣe nǹkan báyìí.
Ṣe rí, mo sọ fún yín pé a rin àwọn ìrìn kan tá a ṣẹ̀ṣẹ̀ wọ Èkó padà ní àná ni. Even lọ́wọ́lọ́wọ́ gan báyìí gan, àwọn ọdún ìṣẹ̀ṣe Ọbàtálá festival is ongoing in Ilé Ifẹ̀.
Ẹ pè wá, ó yẹ ká wá bẹ́ẹ̀. Ẹ kì í pe kámẹ́rà.
Gbogbo èèyàn àmọ́ pé kò dọ́dọ̀ yín ni.
Ah, ẹ pè wá o.
Ok, kò ẹ ti parí, a sì ń ṣe lọ. Ó sì di 24.
Ìjọ wo lẹ máa parí? Oṣù yìí.
Bẹ́ẹ̀ ni. So a ti pè yín nìyẹn.
24 oṣù yìí. Ẹ àwọn aláṣẹ, àwọn ọ̀gá mi lókè, wọ́n ń gbọ́ ètò yìí báyìí. Wọ́n ti pe iléeṣẹ́ Kaftan TV. Ẹ bóyá kán tó dìde, wọ́n á fún wa ní káàdì wa tí àwọn ò bá lè wá látÈkó, bóyá látòǹdó wọ́n á wá síbẹ̀, tàbí bóyá látàbújá wọ́n á wá síbẹ̀.
Ok, inú wa dùn gan lọ́pọ̀lọpọ̀.
Tẹ́ bá ti fi káàdì lẹ̀, wọ́n á tẹ̀lé láti
And àyẹn ò ń ṣe wàhálà, and àwa náà máa inform bàbá wa Ọba Lẹ́sù Ọbàtálá nípa ẹ̀ pé wọ́n ń bọ̀, so all the necessary provisions wọ́n ti lè make it down fún àwọn team yìí tó bá fẹ́ lọ sí ibẹ̀ mà. So now back to our conversation.
Yes, sir.
Ẹ ń sọ̀rọ̀ pé àwọn tó ní kán mú owó yìí lẹ̀, ṣé tó máa mú ṣá ti bá wọn sọ̀rọ̀, ǹjẹ́ a ti rí wọn? Well, as I said, àná ni a ṣẹ̀ dé láti ìlú Àbújá fún gbogbo àwọn ìpàṣẹ kọ̀ọ̀kan tí a lọ gbé lórí ìwádìí. So now we've not, as in, really worked up to them.
Ẹ̀yà ṣe ti gbọ́ lórí ètò Ká Sálàyé àti fún yín ní breaking news báyìí.
Àìtí. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Breaking news.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
À ń gbọ́ Kaftan TV náà ni.
So ẹ jọ̀ọ́, táwọn náà bá ń gbọ́ wa nílé, tó ń gbọ́ wa lóko, and àwọn NURTW tí wọ́n bá ń gbọ́ wa, ọ̀rọ̀ náà ti kàn wọ́n.
Ó ti kàn wọ́n gbọ̀ngbọ̀n báyìí.
Bẹ́ẹ̀ ni, And NURTW, wọ́n ní different
Wọ́n ní employer, wọ́n ní owner.
No, not even that, not even that, man. Each state have their own chairman and they have a federal body altogether.
Bẹ́ẹ̀ ni. Ìpínlẹ̀ kan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdẹ̀tí wa sọ pé ibi tó ń rán wa lọ la gbọ́dọ̀ lọ. Wọ́n lè kó ni mo pè.
Wọ́n lè kó lẹ pé ẹ̀yà pé kò náà state of excellence ni.
Ah, ẹ má gbọ́ mi. Èkó mo pè, arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èkó elédè, Èkó ẹlẹ́ja.
Ja. Alákàn.
Ọmọ ẹlẹ́ja, ọmọ afẹja jẹ, afẹja jẹ tẹ́yìntẹ́yìn. NURTW tó ní ká dojúkọ tìpínlẹ̀ Èkó ni, which is bàbá wa Olóyè Musiliu Akínsànyà Àyìndé Olúọmọ.
MC
Àwọn lọ̀rọ̀ kan, gbogbo bọ́rọ̀ ṣe kàn wọ́n, tá a bá dé pele yẹn pẹ̀lú wọn, a ṣàlàyé fún wọn. Àmọ́ owó tó ń béèrè ó kéré gan-an.
Ó kéré gan-an.
Ó kéré that individual people can drop.
Ṣùgbọ́n tọ̀rọ̀ ní kẹ́ gbà níbi kan.
Ọ̀nà tó tọ̀.
Nìyẹn. Ẹ jẹ́ kí n fẹ́ lè fi tó ẹ̀yin ara lé létí, torí ńgbà tán kọ́ gbẹnu lọ́rọ̀ pé àwọn NURTW kan fowó lẹ̀ ṣe láyà mi ṣe bá kì í pé àwọn NURTW bá dé bus stop, wọn náà máa sọ fún dírẹ́fà yìí tó máa gbé mọ́tò. Bóyá bá ti ń jérò lẹ̀, ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ NEPA ni: ó rà, wàá sanwó, ó rà, wàá sanwó. Abẹ́rẹ́ bíi tí oṣù ti parí tí NEPA gbà tí ò gbé bíìlì wá báyìí rí, àbá máa múná wá fóṣù kan, wọ́n á gbé bíìlì wá, kò sí tó kàn wọ́n. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn èèyàn, bó bá ti jérò lẹ̀ báyìí, wọ́n á gbowó. Bó tiẹ̀ gbérò, bó dẹ̀ jérò lẹ̀ náà, àfi tó jẹ́ pé ó jérò lẹ̀, ó jérò lẹ̀, èrò wọnú mọ́tò ẹ̀ ní bus stop tó wà, ẹlòmíì gan tún bá a jà. Àmọ́ ní ẹ̀ àtúní kan mọ owó wa ṣètò ní fowó kówó mọ́tò wa báyìí.
Ṣùgbọ́n wọ́n ti wá nà ń bẹ̀ sán lówó yẹn kéré púpọ̀, nítorí túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń bá MC Olúọmọ ṣiṣẹ́ papọ̀, ẹ má sọ pé ẹ ti gbọ́ lórí ètò Ká Sálàyé ní Kaftan TV. Ẹ má sọ pé ẹ ti gbọ́ ń bẹ́ẹ̀ ká ní pé ọ̀gá wọn mà ní àwọn la máa kówó lẹ̀, nítorí náà ẹ yá ká fowó kówó tá à ń gbà lọ́wọ́ àwọn tí kò sí yẹn bẹ́ẹ̀ o, kò sí yẹn bẹ́ẹ̀.
Rárá
Ẹ jẹ́ ká sọ délẹ̀.
Rárá o.
Ẹ ká sọ délẹ̀.
Bó ṣe máa dá là ń bá kiri.
là ń bá Ẹ jẹ́ ká wá
Wọ́n dẹ̀ sọ pé ìrọ̀rùn yìí àjùmọ̀ṣe ni, àjùmọ̀ṣe.
Bí ọ̀rọ̀ wa lẹ́kọ̀ọ́ yánni ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ni. Ẹ jẹ́ kí wọ́n á lọ báyìí lórí ọ̀rọ̀ ìwà yìí náà tá à ń sọ. Mo ti ẹ̀ dúpẹ́ tẹ ní ẹ̀ kì í ṣe olóṣèlú, inú mi ti ẹ̀kọ́ dùn fún yẹn náà. Ǹjẹ́ àṣetùtù tó rán sọ pé rírú ẹbọ ló ń gbé ni, àìrú ẹbọ ni ó máa ń da nǹkan míì tó ṣe bí òwe níṣẹ́jú níwájú yẹn mi ò tó sọ o. Ṣé ọ̀nà ńgbà tẹ́ bá ṣe kí ni àwọn ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ bí àwọn olóṣèlú wa, ìyàtọ̀ tiẹ̀ máa wà nínú bí wọ́n ṣe ń polongo, bí wọ́n ṣe ń ṣetán bá dé orí ẹ̀yìn àléfà ìjọba tí wọ́n sọ yìí, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ gómìnà àbá rẹ̀?
Ẹ ṣeun gan, ìyá wa. Ara àwọn odù ìwà tá à ń sọ yẹn nìyẹn, cause àwọn ìgbésẹ̀ ìdáfà tá à ń sọ mẹ́tẹ̀ẹ̀ta káàkiri àpélà omi yìí tí a ní pé NURTW ni wọ́n direct wá sí, ara àwọn odù ìwà tí a fẹ́ fi activate nìyẹn. Wọ́n ní afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan
igi oko lára. Nínú àjọ yìí bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ ní ẹ̀yà Ìgbò lára ẹgbẹ́ yín? Ẹ ní ẹ̀yà Haúsá nínú ara yín?
Ilẹ̀ káàárọ̀
òjíire tó lẹ́yìn wúrà pé ọ̀rọ̀ awo awo ọ̀nà ń ṣàwo ni mo fi béèrè bẹ́ẹ̀.
Ṣe rí ìṣẹ̀ṣe and Oòduà, ìṣẹ̀ṣe Oòduà kò ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan. Ó dé Ghana, ó dé Brazil, ó dé Cuba, ó dé àwọn foreign developed countries too. But eléyìí, based on àwọn tó pè as it is for now, àwọn ọmọ ilẹ̀
káàárọ̀ òjíire.
Nítorí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìrọ̀rùn ilẹ̀ káàárọ̀ òjíire ni. But later it extended. We know that what is happening is far beyond ilẹ̀ káàárọ̀ òjíire. And àwọn ń ṣe advocates fún pé ilẹ̀ Oòduà fẹ́ dá wà. No! Bí nǹkan ṣe máa níyànjú tí ìrọ̀rùn máa bá gbogbo wa. Ìyá wa, dùgbẹ̀dùgbẹ̀ yẹn ṣì ń bọ̀ tó ń mì lókè o.
Ẹ má jò jábọ́.
Kò ní jábọ́ lé wa lórí láburú.
Ẹ má jò jábọ́, ẹ má jò jábọ́ torí
Àwọn tọ́rọ̀ kàn ní kán dìde.
Ọlọ́run ní jò jábọ́, torí kó má dàbí ọ̀rọ̀ ẹni tó níyàn ó mú ni, àti pásítọ̀ àti prophet tó níyàn ó mú. Ṣé wọ́n fẹ́ jẹ Bíbélì náà, wọ́n fẹ́ jẹ Kùránì?
Ṣé gbogbo wa náà ló ń kàn sí?
Gbogbo wa náà ló ń kàn.
Àbí iye táwọn ará nǹkan lọ́jà kọ́ lẹ́yìn náà ra?
Wọ́n dẹ̀ tí wá dá wọn dúró yà pé tẹ́lẹ̀ wọ́n ti sá lọ òkè òkun. Dùgbẹ̀dùgbẹ̀ yẹn wọ́n jò já o, torí wọ́n lè wọ́n ti aláǹfààní àti sá lọ òkè òkun mọ́ báyìí.
So ẹ jẹ́ má bínú mà, ẹ jẹ́ padà sórí pé àwọn òṣèlú wa, báwo ni kíní ṣe máa affect wọn, báwo ni kíní ṣe máa tẹ́ wọn lọ́rùn? Ṣe rí level of corruption, because we
Ìwà ìjẹbánu ìpele tó dé.
Bẹ́ẹ̀ni, because we can actually attach gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa nísìnyí into corruption. The level of insecurity we clamoring about, economic hardship, gbogbo ẹ̀ náà ó dìrọ̀ mọ́
corruption.
And tá a bá ń sọ̀rọ̀ corruption, nǹkan tó ń fa corruption òun ni owó. Mo fẹ́ ní owó yìí sí, mo fẹ́ kólé yìí sí, mo fẹ́ gbà bí èmi ni mo fẹ́ jẹ gbogbo léyìí.
ó ní ṣe pẹ̀lú wà ìwà wọ̀bìà.
Ìwà wọ, thank you. Àwọn nǹkan yìí náà ni ó ń fa corruption. Bí ẹ lọ sí any bank gan sí yìí, kẹfẹ́ jáde, security tẹ́ bá ṣọwọ́ rúgúdú fún, tẹ́ bá lọ lọ́la, ìṣọwọ́ tó máa fi wùwà sí yín gan yín gan ní láìkẹ́. Kẹ́dílé epo, kẹrẹ epo sí mọ́tò, tẹ́ ti sanwó epo yín, attendant, "Ọ̀gá, we dey here o, the change me I leave, make you leave am." Tẹ́ bá fún bẹ́ẹ̀ ṣé mọ̀jọ́ kejì ló ṣe máa náwó sí yín bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ bá dé mọ̀jọ́ kejì gan I dey come, ọ̀gá.
Ó máa gbójú ni.
So the corruption is everywhere, ó kàn jura wọn lọ ni.
Ojú rẹ̀ ìpele ìpele ló wà.
So Ojú ìwà yín is now operating. Mo sọ fún yín, mo ní ẹ̀mí tó ní agbára ńlá ni. It's operating láàrin àwọn lọ́balọ́ba gan, ó ń ṣẹlẹ̀.
Ó ń ṣẹlẹ̀.
Ìgbésẹ̀ tó ní ká gbé ní tòótọ́, tá a bá ń wá òótọ́ fún orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ àwọn arú èmi mi níbo mi tẹ́mi fẹ́ sá lọ, ìlú mi tí mo mọ̀ nìyó.
Èmi náà níbi tí fẹ́ sá lọ. Ẹ̀yin ará ilé kọ́?
Ìlú mi tí mo mọ̀ nìyó.
Ẹ̀yin ará ilé kọ́, ibo lẹ́ni tẹ́ fẹ́ sá lọ? Ẹ gbogbo ẹni tẹ́ wà nílé agodo náà tẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀ lẹ́yìn Precious, ṣé oníbòmí tó fẹ́ sá lọ? Andrew, don't go away, stay. Ẹ lákòótọ́, bàbá wa, ọ̀rọ̀ yóò tó àti ìbàdébì kan, àwọn èèyàn ń béèrè àwọn nǹkan kan, ṣùgbọ́n ní pé àkókò fi bẹ́ẹ̀ bá wa dọ́rẹ̀ẹ́, bóyá ẹ̀ tún wáyè níjọ́ míì, ṣùgbọ́n nǹkan kan ti wà pé breaking news àti gbọ́ báyìí níbi tí ọ̀rọ̀ ti máa jáde, ojútùú tó ti máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá bá wa gba àwọn ará ilé nímọ̀ràn. Then social media handle yín kan tẹ́ bá ní, ẹ bá mi dárúkọ ẹ̀ táwọn lè kàn sí yín láti bẹ̀, pé bóyá wọ́n fẹ́ nìkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín nípa àwọn nǹkan tá a sọ lẹ́nu, kí wọ́n bá gba àwọn ará ilé nímọ̀ràn nípa ìṣẹ̀ṣe ìrọ̀rùn orílẹ̀-èdè Nàìjíríà.
Okay, ẹ ṣeun gan, ìyá wa. The social media handle, apparently, we are not that on.
Oh.
Because this has to do with
Ọ̀dànà ẹ jẹ́ kí n tètè sọ fún wọn, wọn láwọn àwọn operate ẹ̀ báyìí, wọn lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ẹ lè kàn sí wa nílé agodo wa ń bí. Nǹkan tẹ́ bá fẹ́ gbọ́, àfiṣọwọ́sàn wa dá wa lóhùn, àfún ilé sí.
Thank you, ma. Thank you. Tí wọ́n bá ti dọ́dọ̀ yín, wọ́n á dọ́dọ̀ wa.
Dọ́dọ̀ tiyín.
Because our online platform is just for the members of the platform. That is what our online platform basically is for now. But nǹkan kan tó bá fẹ́ gbọ́ mà, tó bá ti kàn sí yín, wọ́n aráyè kàn sí wa.
Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun gan.
Ìmọ̀ràn wọn lẹ wá ní fún gbogbo àwọn tó ń wò wá, pàápàá jùlọ nínú ọdún tuntun tá a bọ́ sí yìí?
Alákọ̀ọ́kọ́, inú ọdún tuntun tá a bọ́ sí yìí, ọdún á yabo fún gbogbo wa o.
Àmín. Àmín.
Ire ọdún á wọlé tọ̀ gbogbo wa o.
Àmín. Àmín.
A dẹ̀ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àmín.
So àmọ̀ràn tí mo wá ní ni pé ká má bàa tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, àwọn àgbààgbà tọ́rọ̀ kàn kàn jọ̀wọ́, kàn dìde, kàn gbọ́ wa, ká mọ bí a ṣe fẹ́ tọ̀ ọ́. Torí tá a bá tọ̀ ọ́, wọ́n ṣe ní ká tọ̀ ọ́, òun nìkan ṣe máa dá tó máa rọrùn fún gbogbo wa. Àwọn ìmọ̀ràn tí mo ní nìyẹn.
Tó ẹ̀yin ará lé, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tẹ́ ẹ mọ àwọn àgbààgbà tọ́rọ̀ yìí kàn, ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, tàbí ẹni tó mọ̀ wọ́n tó tún mọ̀ wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní pé ká tọ̀ bó ṣe yẹ ká tọ̀, pé ibi tó ní ojú òpó tó ní kán rìn, òun gangan náà fẹ́ rìn, pé kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́, bó tẹ̀ jẹ́ pé àwọn ò tí ì dọ́dọ̀ wọn láti sọ fún wọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé àti èsì tán bá bọ̀ níbi ìgbésẹ̀, ibi tó yẹ kí nǹkan tán fẹ́ ṣe kó ti jáde. Ẹ bá fi tó wọn létí lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá ní orí StarTimes, ìkànnì 132 tàbí 482. Ẹ lè kàn sí wa ní gbogbo ẹ̀rọ látàgbà wa pátápátá. A wà lórí Facebook, ẹ bá wa pàdé ńbẹ̀. Ẹ lè bá wa pàdé lórí YouTube, Instagram, àtẹ̀tí ń tweet báyìí, ẹ lè bá wa pàdé lórí Twitter náà. Ẹbí mi náà, Adéjọkẹ́ Bákàrẹ̀, pàdé lórí Instagram page mi tàbí Facebook, ẹ bá mi pàdé ńbẹ̀. Ẹ ìbéèrè tẹ́ ẹ bá wá ní, ẹ má fi ṣe WhatsApp o, tààrà ìbéèrè tààrà, text message tààrà oníkẹ́ fi ṣe. Ẹ dẹ̀ má pè line tí mo fẹ́ fún yín. Tẹ́ bá pè, kò sẹ́ni tó máa gbé e. Ẹ kàn tẹ àtẹ̀jíṣẹ́ yín, ìbéèrè tẹ́ bá ní sí ojú òpó tí mo fẹ́ sọ yìí. Ṣé ti mú báyìí yín? Ìwé wà lọ́wọ́ yín, ó dẹ̀ mú fóònù yẹn dání. Tí bá ṣe ń pè, kẹ́ máa tẹ̀lé, kẹ́ máa tẹ̀. Òun náà ni 0905. Ẹ ti tẹ̀, ẹ ti kọ 701, ẹ ti kọ 2081, 90 09057012081. Àtẹ̀jíṣẹ́ tààràtà òní kẹ́ fi ránṣẹ́. Bàbá, ẹ ṣe lẹ́ẹ̀kan sí, àdúpẹ́ púpọ̀ tá a pè yìí tẹ́ ẹ jẹ́ wa.
Ṣeun gan, ìyá wa o. Ẹ ṣé gan, ìyá wa.
Àjíǹde ara a máa jẹ́.
Àwíṣẹ.
Ẹ èyí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àtúbà àtúnṣe.
Àwíṣẹ.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, nígbà tá a bá tún máa pàdé níbi èyí tẹ̀ ń ṣe, kí tẹlifíṣàn wa, iléeṣẹ́ tẹlifíṣàn móhùnmáwòrán kó wá tẹ̀ sójú àwọn aráalé, kí wọ́n lè wò ó pé tòótọ́ ni, kì í ṣe pé àwò kan wà níbẹ̀. Ṣẹ́ṣọ́ funfun la máa wò wá bí àbáṣọ kọ́lọ̀ tó bá wà lára
Ẹ aṣọ funfun yẹn ló máa dáa jù so that ẹ lè gain access sí àwọn ibì kọ̀ọ̀kan.
Èyí tí mo wọ̀ yín sọ̀rọ̀ ilé wọlé.
But wá jẹ́ pé Ah, nǹkan tẹ́ bá ní náà ni, àmọ́ fún yín láti lè gain access sí àwọn ibì kan,
wọlé síbi tó yẹ ká Aṣọ funfun. Ẹ pé kámẹ́rà wa dúdú ni, ṣó lè wọlé?
Àbá.
A wọlé.
Ṣé bí irinṣẹ́ ní kámẹ́rà?
Ọ̀dà náà.
Ẹ̀yin kan lè wọlé kan fẹ́ ṣe wà yìí náà, bọ̀ ọgbọ́n kan sọ pé kẹ́ lè gain access sáwọn ibì kan nípa iná máa fẹ́ ni mo ṣe ń sọ yẹn.
Ọ̀dà. Access. Ọ̀dà náà, ọ̀rọ̀ lágbọ́ yàrá ilé ẹ̀ Kaftan TV Yorùbá, Ká Sálàyé. Ẹ̀ ó ṣe é ṣe ká débẹ̀ ẹ̀ á ní 24 ní gbogbo ẹ̀ máa kásẹ̀ ńlẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Títí ọjọ́ Wednesday tẹ́ bá bẹ́mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé pẹ̀lú àkọ́tún ọ̀rọ̀ àkórí lórí ètò Ká Sálàyé náà lẹ́tí máa gbọ́ ní Kaftan TV Yorùbá. Ire ayọ̀ tá a fi ríra tá a tuntun dágbére fúnra wa lórí ètò lónìí la máa tún fúnra ní ọjọ́ Wednesday pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ire o.
Ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.